Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
A máa drop phone. I will allow people to call in. We will talk. We will share our experience. Ṣé ti understand? So ọjọ́ tí máa ṣe, a máa jẹ́ kí àwọn èèyàn kan pè wọlé. Ṣé ti understand? Good evening, ma. Ṣé rí àwọn ọkùnrin, gbogbo ọkùnrin ni o, tí èèyàn bá ti tó èjì kan nílé ayé, bí i 45 years ọkùnrin, wàá ti learn. Kò sí ọkùnrin tó ó lè 45 kó pé 50 years old lọ́kùnrin kó máa wáyàwó tó máa fún ẹ stress. Everybody fẹ́ ní sinmi. Ó kò jẹ́ pé àwọn obìnrin, most of us la níjọ̀gbọ̀n tó jẹ́ pé ká máa nag, ká máa nag, including me, ká máa nag. Bí ayọ̀ la fi ń ṣe ni, ayọ̀ la fi ń yọ̀ ni, I don't know. Ó yẹ yín, bóyá ayọ̀ la fi ń yọ̀, ká máa yọ̀, especially tá bá ti realize pé ọkùnrin yìí nífẹ̀ẹ́ wa. Hey! Tá bá ti realize pé ọkùnrin nífẹ̀ẹ́ wa báyìí, ẹ́ a máa yọ̀ ayọ̀ bọ́ ni, àṣerébó àbí bá lọ ṣe ń sọ, a máa yọ̀ ayọ̀ bí ẹni pé bí a, let me say, like maybe ká máa sọ pé a fẹ́ try, a fẹ́ test love ọkùnrin ni, àbí? Because I understand báwo obìnrin ṣe ń ṣe nìyẹn. Please let us be calming down. Ó ṣeé ṣe kí ní àwọn obìnrin kan, kí ní ẹ̀yin kan tẹ́ ṣì ní problem pẹ̀lú àwọn ọkọ yín nínú ilé, tí ẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ ṣe, tẹ́ ẹ ń wo pé mi ò lè gbàṣẹ́, mi ò lè gbàṣẹ́, ah, láyéláyé kó ní kálukú ló ń lọ ẹ̀ láyéláyé. Téèyàn bá lọ́kọ èèyàn alálàáfíà, téèyàn bá lọ́kọ èèyàn nísinmi, téèyàn bá ní kinní kan máa ní láyé kinní kan, mi ò lè gbà. Ó ṣeé ṣe ká ní ìwọ, ká sì ní ìwọ tí o sì fi ipò sì ní, àbí òun wo rẹ nínú mirror, òun wò pé fine girl ní mí mẹ́ẹ́n, òun wo rẹ nínú mirror, òun wò pé ah, fine girl ní mí mẹ́ẹ́n, kí ló ṣẹlẹ̀ gan tó máa ṣe nǹkan bẹ́ẹ̀ tí máa gbárùkọ bẹ́ẹ̀ yẹn fọkùnrin? Fine girl ní mímọ́ àti máa bọ́ síta bẹ́ẹ̀ máa rá àwọn tó better ẹ̀. You're looking at yourself like that. Ìwọ àtọkọ ẹ ní little misunderstanding tó jẹ́ pé o kò ní ìdí ẹ̀pù èèyàn tó lè bẹ́ẹ̀ sọ òtítọ́ ọ̀rọ̀, because nígbà míì àìríyàn bá wa sọ òtítọ́ ọ̀rọ̀, ó máa ń jẹ́ ká ṣe mistake. Àìríyàn bá wa sọ òtítọ́ ọ̀rọ̀ nítorí pé a dúró nídúró ẹni tí àwọn ò lè bá sọ̀rọ̀. Àwọn ẹ̀gbọ́n ò ní lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n á fi ẹ́lẹ̀ kojú ajá. Àwọn àbúrò ẹ̀ ò ní lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n á fi ẹ́lẹ̀ wọn lójú ajá. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà òkúkú fẹ́ lọ síwájú ẹ̀. Bóyá o nídìí touching, kéèyàn bẹ́ẹ̀ jókòó, kéèyàn sì tẹ̀ down, kó bẹ́ẹ̀ sọ òtítọ́ ọ̀rọ̀. Tí o bá jẹ́ pé o ní problem kan, one problem or the other, tí o mọ ibi tó fẹ́ gbé sí pẹ̀lú ọkọ ẹ̀, tó ṣì ń wo pé kò sẹ́ni tó lè bá mi sọ́sẹ̀, mo máa kúrò lé ọkọ ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìmọ̀ ń lọ nìyẹn. Think about your kids. Think about your children and think about your own future. It is not good to be lonely. Immediately you leave your husband, you will have that freedom, yes, for the meantime. After that, you will start feeling it. Immediately you leave your home, or immediately you leave your husband, yes, you will have that freedom for the meantime. After ìgbà díẹ̀, wàá padà sí reality. You will now come back to reality. You come back to real life. Please, ẹ yé má yẹ ká ṣe mistake tó máa affect wa. Àwọn mistake kan wà, àwọn kì í ṣe rectify o. Tó bá ti sọkọ ẹnu, tó bá wá rí ọkùnrin yẹn pẹ̀lú obìnrin míì, àwa máa jó ẹ, àwa máa dùn ẹ́, àwa máa dùn ẹ́. Ní ìṣe pé nígbà tọkọ ẹ fi ẹ́ lẹ̀, kó tó di pé o fọkọ́lẹ̀ àbọ̀kọ fi ẹ́ lẹ̀, ọkọ ẹ ń bẹ̀ ẹ́ gbogbo ìgbà, ó lò ní gbà, ò ní gbọ́. Please, mo fi Ọlọ́run bẹ̀ yín. Mo fẹ́ tó bá mo fẹ́, mi ò kí ń like kóbìnrin má máa wà happy bí mo ṣe wà. I don't like seeing women unhappy. I don't like to see them unhappy. Mo like kí obìnrin ṣó dàbí kó jẹ́ pé kọ́lọ́run fún wa ní opportunity tó ju tọkùnrin lọ. I like to see women happy, radiant. Mo like, I love to see them glowing, happy, smiling all the time. Please see me as a friend. If you need to talk to me, don't hesitate. Call me, inbox me. I'll give you my number. Kẹ́ ẹ pè mí, let's talk. I know how many people have done it for tó dẹ̀ ti help wọ́n mú wọn tínú wọn ń dùn lọ́jọ́ tèmi. I know how many people I have supported. I know how many people. Nígbà tí mo bẹ̀rẹ̀ chat lẹ́ẹ̀kan, there's one woman there náà. I know how many people up to today mo ṣì máa ń béèrè pé how far, how far. I know how many people I have supported, I have stand with, tó jẹ́ pé at the end of the day wọ́n dúpẹ́ lọ́jọ́ tèmi ni pé, ah, Sátọ́lá ni Ọlọ́run, Ọlọ́run ló yọ mí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín. Mi ò ní sọ pé kí ẹ wò, mi ò like ilé onílé dàrú o. I love to see you guys happy, especially when you have children, you're not happy. I think about those kids, like àwọn ọmọ mi kéékèèké, àwọn ọmọ mi yìí, báwo ló ṣe fẹ́ rí, báwo lẹni yẹn ṣe fẹ́ ṣe? Even me, how will I feel kí n wà pẹ̀lú àwọn ọmọ mi yìí, kí n má ní ọkọ? Báwo mo ṣe fẹ́ ṣe? Màá kàn máa wà miserable. I have never left my husband. We have never separated for one day. We have never separated for one day. For the past 16 years we have been together. We have never separated for one day. Kò ṣe pé a kì í ṣẹra wa. Sùúrù ni a fi ń ṣe. Sùúrù. Ṣe ti gbọ́? Sùúrù. Téèyàn bá fọkàn kan sílẹ̀, o tún fẹ́ lọ sọ́dọ̀ míì náà, o ò tún ní sùúrù. Then what's the point? Wàá máa kúrò nílé, wàá bọ́ sí lélẹ̀, tó bá tún o lè tún ní luck kó tún rí mi tó máa tún sáré pè ẹ́, tó máa tún sáré fẹ́ gbé ẹ wọlé, wàá tún gbé yẹn náà again. At the end of the day, tó bá máa di ọjọ́ alẹ́, tó bá máa di 50 something, wàá understand nǹkan tí mò ń sọ yìí. Ó lọ bí iṣẹ́, òde òríyàn bá ń lé, àwọn ọmọ ẹ ti lọ. Ó lọ síbi iṣẹ́, ó délé, ó lọ ṣe náà tó dé láàárọ̀, kò síyàn kankan lé. Ó mú key jáde nínú jacket ẹ̀, ó ṣílẹ̀kùn, àbí nínú báàgì ẹ̀, ó ṣílẹ̀kùn lé, wọlé, ilé dá, kò sọ́kọ. To be honest, when I go to work, èmi máa ń ṣe day, ọkọ mi máa ń ṣe night, and my husband work when I'm not working. He works when I'm not on. Tí mo bá lọ ṣiṣẹ́, tí n bá wá, tí mo bá dé, tí n bá ṣílẹ̀kùn báyìí, tí n bá ń bọ̀ nílé, tí n bá fi lè ṣílẹ̀kùn, tí n bá fi lè ṣílẹ̀kùn báyìí, tí mi bá rí ọkọ mi, key mi, mo ní key mi o, màá kọ́kọ́ fẹ́ knock ilẹ̀kùn. Tí n bá rí i pé, ah, kò sí nǹkan, máa wò pé àbúrò yóò sí nílé ni. Ok, tí n bá ṣílẹ̀kùn, tí n bá wá ṣílẹ̀kùn tán, tí n bá rí i pé, ah, ok, ọkọ mi ò sí nílé, màá kàn ṣílẹ̀kùn, màá wá wọlé. Máa wọlé, màá wá pè ẹ́ ló, níbo ló wà? Ó ti wọnú ilé ni? Kíní kan kíní kan ní ẹ mo ṣe mo wà. Ẹ mọ̀, láàárín 20 minutes kó tó wọlé yẹn, ilé ti máa dá. Can you imagine kó jẹ́ pé mo máa wà bẹ́ẹ̀ tí ó dé, mi ò ní rí? Báwo ni ilé ṣe fẹ́ rí? Kíkọ kọ́ ọmọ mi ti lọ school, kí gbogbo àwọn ọmọ ti lọ school. Ẹ mọ bí ilé ṣe máa rí táwọn bá lọ school yẹn. Táwọn ọmọ bá ti lọ school, ẹ mọ bí ilé ṣe máa rí. Ilé yín máa dá, ó máa dàbí ahoro, àbí ó máa dàbí ahoro, àbí àlọ́ ṣe ń sọ, ó máa empty until tó bá ṣe tán ní school. Tó bá ṣe tán ní school between 2, 3 sílẹ̀ máa fi ṣú ilé yín. Ẹ wò, ó máa busy ni. But láàárọ̀ yẹn, it's time tí wọ́n máa fi lọ school, tí wọ́n máa fi dé lásìkò tó bá ti lọ school tán, like anything from 10 o'clock, come and see your house. Come and see this my house. My house will be quiet. Imagine me living alone with the kids, and the kids will go to school. I will now be doing woro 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 nínú ilé. Ọmọ, please, so don't put yourself in that situation. Be calming down. Take things easy. Even if your husband is not doing it right, take it easy. I have dealt with some people. I have been with some people that tó jẹ́ pé kò ṣe àwọn wọn gangan ò ní fault, ọkọ wọn gangan gangan ni ó ṣe yamayama. At the end of the day, I was able to deal with them. I was able to stand with them until their husband come back láti máa ṣe dáadáa. Ṣé ti understand?
I know it is very frustrating. It's very frustrating if your husband is not behaving well and your husband is doing jakujaka. Tọkọ èèyàn bá ń ṣe wọ́n run wọ̀nran, ọkùnrin tẹ́ pé ara wọn ò balẹ̀. You know, some men now, they have wife at home, they will be doing yamayama kiri street, ṣòṣì kiri, gbóbìnrin míì, ṣe oríṣiríṣi. Then pẹ̀lú sùúrù àtọpọ̀ ọgbọ́n àti làákàyè àti home training, you will bring your husband back home, not ìjà. And you fight them, you put fire, you put petrol in the fire. Not that you will not fight them. You fight them a little, you know when to stop. You fight them a little, you know when to stop until you get them back. Ṣé you get? Because not because you want to eat that man, no. It's not because ọkùnrin kan fẹ́ bẹ́ẹ̀ sùn. It's not because that man want to give you money. Oh. It's because you need somebody to lean on. It's because in future you will need somebody to talk to. You need a companion. And èṣù tá a ti mọ̀ tipẹ́, ó better ju angel tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ mọ̀ lọ. Ṣé kò yé yín? So bí yẹn ṣe jẹ́ nìyẹn. I am not gonna say more than this tonight. I will come back for you guys again. Mo kàn ń ṣe, mo ń sọ̀rọ̀ síwájú kí everybody mọ̀ nǹkan tó fẹ́. I am talking, I am talking. So by the time we start our matchmaking for real, you will know what you want and you will know how to deal with things. Ṣé mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan ní ọjọ́ orí? Ó yé yín. By the time tá a bá máa bẹ̀rẹ̀ full matchmaking wa, ẹ̀rín fúnra yẹn tó bá fẹ́ ṣe nǹkan, ó gbọ́dọ̀ kọ́kọ́ ti ready. Ẹ mọ̀, ṣe mọ̀ pé tí èèyàn bá ti ready fún nǹkan, lèèyàn máa rí solution. Just for example, you have problem, you have mental problem. Ẹni tó bá ní wèrè, tàbí báyìí ni màá ṣe sọ ní Yorùbá, ẹni tó bá ní wèrè, tó bá ní mental problem, tí wọ́n bá accept pé àwọn ní mental, àwọn, ṣé mi mọ̀ bóyá Facebook máa ń jẹ́ kán sọ bẹ́ẹ̀, kán máa lọ flap. Ṣe rí ẹni tó bá ní àrùn ọpọlọ, wọ́n ní láti accept pé àwọn ní àrùn ọpọlọ. Tí wọ́n bá ti accept, wọn ò ní lè lògùn. Once they accept, tí wọ́n accept problem wọn, gbogbo oògùn tẹ́ bá fún wọn, wọ́n máa lè handle oògùn wọn fúnra wọn. All you need is to get their medication and put them in the blister pack for them. They will wake up in the morning, they will take their medication accordingly. But tí wọn bá accept pé nǹkan ṣe àwọn, wàláì, tẹ́ bá kó oògùn fún wọn, wọ́n á dà sábẹ́ bẹ́ẹ̀dì ni. Tẹ́ bá kó oògùn lé wọn lọ́wọ́, ẹ take, take, ẹ yẹ gbòògùn yín. Tẹ́ bá kó oògùn fún wọn, wọ́n á máa ṣọ́ yín, wọ́n á fẹ́, wọ́n á kìbẹ̀nu, tó bá fi sẹ́nu tó wọ́n á hide ẹ̀, tẹ́ bá rí pé ẹ bọ́tà, wọ́n á sọnù because they did not accept. But tẹ́ni yẹn bá ti accept pé nǹkan báyìí ṣe mí, mo dẹ̀ fẹ́ solution, ó máa wà easier. Torí ẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ síwájú. Ṣe ti gbọ́? Mo mọ̀ pé nínú ọdún ìṣẹ̀, nínú 2025 yìí, ẹ̀yin kan wà tó bá máa di December, ẹ máa ṣe Thanksgiving, tẹ máa sọ pé Tọ́lání, lórí platform Tọ́lání tí mo join yìí, nǹkan báyìí ni mo achieve fún bẹ́ẹ̀. Ẹ̀yin kan wà, ẹ máa achieve nǹkan kan, you will take some things home from my platform before the end of this 2025. Ẹ máa rí i pé yes, 2025 yìí, bóyá 2025 ni mo mọ Tọ́lání. I'm new, I was new on her page. I get to know her in 2025 January, and then by the end of 2025 December, ẹ̀yin kan wà, ẹ máa gbégbá ọpẹ́, tẹ̀lé máa sọ pé knowing this girl, mo dúpẹ́ pé mo mọ̀, mi ò mọ ẹni tó jẹ́ o. But ẹ̀yin kan wà, tó bá di 2025 December, November, December, ẹ̀yin kan máa pè mí, tẹ́ máa sọ pé Tọ́lání, ọpẹ́lọpẹ́ àwọn kan báyìí, Ọlọ́run lò ẹ́ nínú life mi. Agbára Ọlọ́run, nǹkan máa change nínú life yín. Àwọn nǹkan máa change, nǹkan máa better. Nǹkan tó yẹ kẹ́ ti sọnù kò pàpà sọnù. Nǹkan mi ò yẹ kó bọ́ ọmọ yín lọ́wọ́ kò pàpà bọ́ ọmọ yín lọ́wọ́. Nǹkan mi tó yẹ kẹ́ ṣe, ẹ pàpà rí ṣe ní agbára tí Ọlọ́run. 2025 is our year. Mo sọ fún yín, tí ọba ọ ní ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn, tara ẹ̀ lèèyàn máa wò. It's not possible for me not to be married and be talking to you about marriage. It's not possible for me not to be, kí n má lọ ọkọ, kí n má sọ bó ṣe ń. It's not possible for me not to be there and be talking about there. Ṣe understand? You can't give what you don't have. Ṣe understand? So ní agbára tí Ọlọ́run, mú mọ̀ ní o, mú mọ̀ ní o. Before December 2025, ẹ̀yin kan máa yan Ọlọ́run lógo pé ẹ mọ̀ mí, Ọlọ́run gbọ́.
Because ajẹ kó jẹ́ kẹ́lòmíì jẹ, òun ni mí. Mi ò kí ń ṣe ayó kó má jẹ́ kẹ́lòmíì jẹ. Ẹni tó máa ń jẹun tó máa jẹ́ kẹ́lòmíì jẹun ni mí. Mi ń ṣe ẹni tó máa jẹun tó máa dìyàn kan lọ́wọ́ mú. Ẹni tó máa jẹun tó máa búnjẹ sábọ́ tó máa pín pé kájọ pín jẹ, òun lèmi. Mi ò nídìí láti yó, but tá a bá jọ pín jẹ, òun ni Tọ́lání. So I'm gonna be ending the live chat for now. I don't want it to be too long so that it will be easier for other people to watch, especially people that watch me from Nigeria. They will be able to watch me. You know, it's not easy. Everything is hard in Nigeria. We have to consider them. So you get, we have to consider those people. You know, I kind of look at myself like, what if I'm living in Nigeria? How do I live? How do I cope? You know, but you know what I mean? It is what it is. So it is what it is, but we can't do anything. So tí bí a ṣe ń ṣe, ká máa ṣe bẹ́ẹ̀ lọ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, Ọlọ́run á fún wa ṣe. It's not how far, it is how well. Oye, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Kẹ́ máa bá mi, ẹ bá mi share fídíò yìí, kẹ́ máa bá mi share. Mo máa update yín nípa giveaway. I will give you an update tomorrow. I'm working tomorrow, right? But if I can, I won't be able to do a live, but I will drop. Mo mọ̀ pé màá ṣe short video. Oye yìí, máa update yín. Ṣé ti gbọ́? Ó dàárọ̀, ẹ lọ sùn. Ṣé ti gbọ́? Ó dàárọ̀ mà, ó dàárọ̀ ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin ìyá wa, ẹ̀yin aunties mi. Ó dàárọ̀, ẹ jẹ́ ká take nǹkan easy o. Ṣé ti gbọ́? Ẹ máa rẹ́rìn ayọ̀. Ṣé ti gbọ́? Mo mọ̀ pé ẹ̀yin kan wà, ìwọ kan wà nínú ilé, so mo máa wò mí, mo máa sùn wá ilé ayé mi, báwo ló ṣe ṣe báyìí? Báwo ni wọ́n ṣe ṣe báyìí? Ó ti ṣe yẹn, ó ti yẹn ti kọjá. Ó ti ṣe mistake yẹn, ó ti kọjá. Tó o ti mọ̀ mí, tí o ti mọ̀ mí, all you need is just listen. All you need, listen and be straightforward. Ṣòtítọ́. You can't talk to me kó o pè mí kó máa parọ́. When you say the truth, talk to me nicely. Talk to me as if you're talking to your sister. Talk to me as if you're talking to a friend you have known for a very long time. Life mi ò le o. Life ti tèmi kò le. Mo rí gbogbo wa bí ẹyọ kan náà. Mo dẹ̀ rí problem everybody. Problem àwọn obìnrin bí problem gbogbo wa. So that is it. Good night. Good night, everybody. I will talk to you again. Good night. I love you. I always love all of you. I always love everybody. I love you. I love you. I love you. Mo love yín. Ó dàárọ̀. Ó dàárọ̀. Ó dàárọ̀ mà. Ó dàárọ̀ sà. Ó dàárọ̀ sis. Ó dàárọ̀ mọ́mí. Ó dàárọ̀ ẹ̀yin ìyá wa. Ó dàárọ̀ gbogbo ilé. Good night. Bye bye.